Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
Ìṣàwọ̀ ọ̀rẹ́ lórí àbínú ìṣàwọ̀ ní ìgbà yìí. Adúgbò Ọ̀rúnmìlà tó ti lọ kọ́nà náà yẹn.
Ẹ small doctor, ẹ ṣó ta lọ kàlẹ́ Abẹ́òkúta tó fún 50,000 tó kọ check to bounce.
Bẹ́ẹ̀ni.
Ìyá ti jẹ́ gan o.
Wàláì.
Kò sẹ́ni tí ó lè dá.
Wàláì. Wàláì. Àwọn ṣáàmù àti Agége ni wọ́n kọ lẹ́tà wá. Wọ́n ní gbogbo ọ̀kadà níbí àwọn fẹ́ fi small doctor jẹ alága wa. Ó sì kú kò tẹ̀ ní gbowó, ó tún máa fowó lẹ̀ fún yín ni.
Ẹ Ìjẹ̀bú, ẹ nǹkan tí mo tún rí ẹ ní ara àwọn Agége, àwọn ọmọ Agége ni pé ẹ àwọn ọmọ alálùbáríkà ni wọ́n.
Wàláì. Wàláì tàláì. Bí wọ́n ṣe kéré sí i, wọ́n tí mọ̀ ibi tí wọ́n lọ lọ́la.
Ọkọ ọmọ lè bá ṣe Ìjẹ̀bú, má bínú, ẹ lè súnmọ́ mi o, ibi làwọn èèyàn wá wà o.
Ẹ ká ara ní súnmọ́ra gbà sí pé ẹ fẹ́ mo ti dàpọ̀ mi mú.
Ẹ lè súnmọ́ mi o. Mo máa ń fẹ́ràn láti máa bá àwọn kékeré yìí náà ṣeré.
Bẹ́ẹ̀ni.
And you guys have to not stand.
But Ẹ bọ̀.
You have to split yourself.
Padà máa kó lọ Amẹ́ríkà kó dé màá tún kí ẹ.
Ìwọ́n Ìwọ́n tẹ kí Bàjáde fi ṣe ambassador.
Padà mọ́. Wàláì. Àbí bàjáde.
Bàjáde.
Ajẹ́lẹ̀ ibi tó ti parọ́ lélẹ̀, mọ́mì mi àti dádì mi, ẹ wojú mi sà, ẹ wò ó, wọ́n bí ọmọ kan ní Lẹ́kì. Ìgbà tí wọ́n máa bí ọmọ yẹn, wọ́n pe dádì ẹ̀ wípé dádì, ká tó lè gbẹ̀bí ìyàwó yín, ẹ máa san 5 million. Ó dẹ̀ ní kán fóun láàkáǹtì, ó dẹ̀ ṣe transfer. Ibi tẹ́ ẹ ti máa mọ olówó nìyẹn. Bọ́n ṣe ń ṣe transfer tó ń ṣe bí àláti báyìí gbà, òun ni ọmọ ṣe wáyé lọ́mọ ní.
Ẹ bá gbóhùn yẹn kẹ́ máa mọ̀ ọmọ olówó ni.
Wọ́n ṣe rẹ́rìn yẹn, wọ́n ṣe gbé ọmọ tó gbé fún bàbá, bàbá wojú ọmọ, ọmọ wo lọ́mọ lajú lórí dádì ẹ̀ tó ní tẹ́jú tó ní I'm sorry. Wọ́n tún gbé fún ọmọ fún ìyá, ìyá náà tún wojú ọmọ wọn náà. Wọ́n bá gbé ọmọ kúrò, wọ́n gbé wọnú jí wa tán. Ó kàn lajú lórí orúkọ small doctor lára pé àṣẹ wọ́n ti fóun ní mọ́tò láti kékeré. Wọ́n ṣe kúrò bẹ́ẹ̀, ó di Lẹ́kí. From Lẹ́kí ó di Banana Island, helicopter. Ó wọnú helicopter ló bá rí ilé bẹ́ẹ̀ lára ẹ̀. Wọ́n sọ̀kalẹ̀, ó di ibi tí wọ́n ti máa ṣe kíni, tí wọ́n ti máa wọlé. Gbogbo mọ́tò tó wà nínú compound pátá, small doctor ni. Ọmọ ìyá tíṣà, ọmọ bẹ̀tà, wọ́n ti yọ àmúwọ́sẹ̀ ọ̀nà kadà mà, wọ́n ti yọ yẹn kúrò. Lọ́mọ tún rẹ́rìn. Ó jọjọ́ némì. Wàsíù Àyìndé ni wọ́n pè. Bàbá ti kúrò l'Amẹ́ríkà nítorí némì yẹn. Wọ́n ní ikú wọn ní fowó ṣe. Bàbá ṣe wedding tó dáadáa, ó ṣe gbogbo. Wọ́n bí ọmọ kan lọ́dọ̀ wa ń Kòròdú, ẹ máa bọ̀.
Ẹ máa gbórúkọ yẹn o, Ìkòròdú.
Èwo ní Ìkòròdú? Ṣé nítorí pé bẹ́ẹ̀ mú gbé?
Ẹ má bínú. Ẹ mọ̀ kí mi ò ṣe island, kò ń ṣe
Ẹ máa gbọ́ mi sà, wọ́n bí ọmọ yẹn lọ́dọ̀ wa sà. Ṣé island àbí?
Irọ́, inland ló wọnú.
Ìkòròdú ní General Hospital. Ìgbà tó máa bí ọmọ, wọn pé bàbá a máa bí ọmọ yìí ó báyìí báyìí ní 15, ẹ lọ wá wá. Ambode ti sọ̀rọ̀ ń dẹ̀rọ̀. Ìgbà tí dádì ẹ̀ máa gbọ́kadà lọ tó máa gbé dé, 850 ló kó dé. Wọ́n fún bàbá ẹ̀ ní ₦100, ẹ lọ kówó ilé ìpè kó tó dé. Ìyá ẹ̀ ti bímọ. Wọ́n ṣe bímọ báyìí lọ́mọ lajú lórí fáǹtò yìí lẹ́yẹ kọ̀ọ̀kan nínú General Hospital yìí ló mọ́ ní.
Ìjẹ̀bú.
Ọ kí ló ń ṣe ọmọ yìí? Ilẹ̀ tútù ni o.
Ìjẹ̀bú, irú àwọn fáànù máa ń dárúkọ èèyàn ń wẹ́ ń wẹ́.
SMS ayé àtijọ́. Lọ́wọ́ pariwo, kí ló ṣe ọmọ yẹn? Lọ fún lábẹ́rẹ́ lọ́wọ́. Wọ́n ṣe gbé ọmọ náà gbé fún bàbá. Bàbá dẹ̀ ti gbọ́kadà lọ látàárọ̀, inú ti pọ́n ló ṣe rí bàbá lórí. Kí ló ṣe ọmọ yìí? Ilẹ̀ tútù rèé o, ẹ fún lábẹ́rẹ́. Wọ́n wá gbé ọmọ kúrò lọ́sibítù, wọ́n gbé sínú márúwá. Bó ṣe lajú báyìí lórí Tòkunbọ̀ lórí. Sóhun ni Tòkunbọ̀, ọ̀nà irun ẹ̀ ò dá rárá, gbàgbàgbà gbàgbàgbà lọ́ pariwo. Ìgbà tó máa délé, àwọn ilé 24 story yẹn ni face me and face you ní gbogbo wọn jáde. Màmá Tọ́pẹ́ ti tún bímọ ẹlẹ́ẹ̀kẹfà, ọkọ̀ ọ̀gbọ́n yẹn ni tóun lẹ́lẹ́kẹfà. Ó dọjọ́ níbi àbúrò mi small doctor kìíní snọ́pì q dot ìyẹn náà bá ní ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí sógúndogójì nílé ayé, ajá ń sáré owó jóná, bàbá Ìjẹ̀bú yẹn ló gbọ́ lọ́wọ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Ọmọ Ìkòròdú ló yà lálùbáríkà. Gbogbo ọmọ Agége pátápátá, àlùbáríkà wà lára wọn. Wọ́n sàkọ́dà mà tó àlè o.
Ẹ jẹ́ kí a pàtẹ ẹ Ìjẹ̀bú ìyá ọ̀dà. Kílẹ̀ tún pé ìsọkòkò.
Ìyá gbọ̀n kú mi ò Mi ò ní sọ.
Ìyá náà kú. Alábọ́, alágbèrè, ọlọ́sàn, eléwé.
O rántí olóró ẹ̀jẹ̀ mi ò ní sọ̀rọ̀ wo.
Ẹlẹ́rẹ̀ abẹ́bẹ̀ tó kọ ẹlẹ́rẹ̀, kí ló ń rẹ?
Àgbo.
Chinese rob, kí ló bẹ ṣọ́fẹ́ ni rọ́ọ̀bù ojú ni?
DBS.
Ìsọkòkò, ìsọkẹ́nilẹ̀ ẹ̀sà ṣẹ̀sùn sí mẹ́rin ni.
Wọ́n ṣe wọn bẹ̀ báyìí.
Ìkọ́wà kẹjà wọn pọ̀ ní zone B. Kí ló ń jẹ́ zone 2? Area F, ooo, area G. Tẹ́ ẹ bá gbọ́ tó yìí tí ọlọ́pàá òyìnbó tó bá ń drive mọ́tò wọn kọjá, tẹ́ ẹ bá ń gbọ́ sàárín wọn, inú yá máa dùn. Ẹ máa gbọ́ kan báyìí. Ìjẹ̀bú, ẹ̀gbọ́n ti Nàìjíríà. Mo gbé, mo kú, mo gbé.
Gbogbo nǹkan wa la fi ṣe kí ni?
Ìjẹ̀bú.
Ẹ.
Ìlú mi kan mo ti rí tọ́lọ́pàá méjì tó ń pín ìbọn kan.
Kò ní ẹ ajẹ́lẹ̀ wo bí wojú mi.
Ṣé wọ́n sì ń bí eré ló ń ṣe o?
Kì í ṣe pé wọ́n wà ní mọ́kàn ní kó wojú mi, ṣùgbọ́n pé mọ́mì náà retí ẹ dé.
Ẹ̀tọ́ tọ́ ni o.
Wọ́n lọ kọjá jókòó, kò lè rí wọn lẹ́yìn kó kọ́fà.
Àwọn ọ̀gá.
Wọ́n máa ṣe kọ́fà fún ẹ.
Ẹ jọ, ẹ wo, èmi kọ́ mọ̀ ń gbọ́ ọlọ́pàá o.
Thank you so much for watching. You want to see more? Click below and subscribe because we drop video every day.